Lórí burúkú Ṣẹ́gun tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lénìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ níṣe mi, mo send message sí, ó lo another number láti mọ̀ bá mi chat pé kí n sọ nǹkan tóun ṣe, wípé àwọn oní secretary organization tán fi ń pa owó. Mo wá ní oṣù ọ̀ wípé ẹ̀mí Ṣẹ́gun gbé kí n bá ẹlòmíì sọ̀rọ̀. Finally, Ṣẹ́gun fúnra ẹ̀ wá padà respond ní bóyá bí ìjẹta àbí ìjẹrin yẹn. Ládẹ̀ tí jẹrin yẹn, bí mo ṣe ń kí tí mo ń ṣe lọ sí pé ṣáà lè sọ̀rọ̀ sí, ó wá ń ka message mi, kò wá respond mọ́, torí wípé rẹ̀ pé kò mọ èyí tó jẹ́ lára àwọn obìnrin tó gbé iṣẹ́ ẹ̀ wá fún mi, wípé ó lò ṣe èèyàn játijàti ayé gbà mí. Ṣé wá rí Ṣẹ́gun yìí, gẹ́gẹ́ bí irú àwọn Olúalọ́ àǹkó wọn láwọn ń ṣe charity organization. Mo rí post kan lórí ẹ̀rọ ayélujára níbi tí Ṣẹ́gun yìí tó ti ń ba ẹlẹ́hà lọ́wọ́. Àwọn àáfàá àwọn Muslim wa sọ wípé propaganda ni, wípé ó fi ń ba ẹ̀sìn àwọn jẹ́ ni, torí ó ba ẹlẹ́hà yẹn lọ́wọ́. Wọ́n yà fọ́tò, wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára. Ìwọ olòṣì tó lè mọ ṣe charity ní ìta, tí obìnrin wá bímọ fún ẹ, bóbìnrin yẹn gán ṣe lóyún bímọ fún ẹ, ẹ máa gbọ́ from the horse's mouth o, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá wá prophet káàkiri lórí ẹ̀rọ ayélujára, ṣe wá rí tó bá lóhun ò ní gbọ́, òun ò ní gbà, ẹ̀yin fúnra yín ẹ mọ̀ kó sọ́wọ́. Ṣe mọ̀ pé tí ń lọ, ẹ ti ń bọ̀ tẹ́lẹ̀, eléyìí tẹ́ ẹ máa kó sí lọ́wọ́ lọ́tẹ̀ yìí, ẹ lọ àlọ́ ìdè, ẹ ní padà sílé pé, ẹ ní padà sílé pé. Ṣé ẹ lẹ́ ń wá àwọn èèyàn káàkiri, àwọn wèrè tó nídìí àdúrà tẹ́ ẹ̀ ń wá àdúrà lọ́dọ̀ Prophet MS? Mo rò pé orí ìyáláyẹ ẹ burú, mo rò pé orí ìyáláyẹ ẹ ó burú. What is your work exactly? Is it to bring people down? People tó ní wọ́n wà down yẹn, ṣé òkè náà wà? Àwọn olórí burúkú tó wà nínú wọlé tí wọ́n máa máa gbégbìn láti àsìkò yìí lọ, tẹ́lẹ̀dùmarè ó mọ̀ bá wa palẹ̀ wọn mọ́. Ìwọ ní pé wọ́n ń bring wọn down, ó ní ṣí oríire. Èní 2 hours péré tá a fẹ́ lò yẹn, wàláì, àdúrà láàmú fi rọ̀ lẹ́yìn ló. Gbogbo ẹ̀yin online prophet and prophetess pátá, ẹ̀ ní ṣí oríire. Gbogbo wàhálà tẹ́ ti da àwọn èèyàn sí lórí rádaràda tẹ́ ń ṣe, tẹ́ ń ta Jésù, kì í ṣe ọ̀rẹ́rẹ́. Wàhálà yẹn nílọ́po 10, nílọ́po 20, 30 yóò mọ wọ̀ gbèsè ayé gbogbo yín, ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́. Mo ṣe fídíò kan lánàá, inú mi nù pé fídíò yẹn ń go viral, ní tí mo ti ń ṣe àdúrà fún bóyá bíi 1 or 2% lára àwọn tó ṣe wípé lóòótọ́ Bíbélì náà gbé dání, but wọn ò tí ì lè bá wa figagbága lórí authentication of that Bible, ṣùgbọ́n wọn ò ṣe pẹ̀lú irọ́, òótọ́, ìdí òótọ́ yẹn náà wà 1 to 2%. Mo wá ń béèrè wípé ẹ̀yin tí CAC, ẹ má bínú, torí ẹ̀yin lẹ ya olórí burúkú jù báyìí, ẹ̀yin lẹ ya olórí burúkú jù débi wípé oṣooṣù, bóyá Babájídé school kan ni o, bóyá etí àṣẹ ò ní olórí burúkú yẹn náà dá sílẹ̀ ni o, bóyá eléyìí tí another one dá sílẹ̀, olórí burúkú yín wá dá school lẹ̀ lọ, School of Theology, ẹ wá ń graduate àwọn ọmọ lóṣooṣù. Àsìkò ti dé tí òpin ọmọ dé bá gbogbo yín. Bẹ́ẹ̀ ni, àsìkò ti dé tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà nínú àwọn ẹ̀sìn tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ lẹ́yìn ṣẹ̀sìn, ẹ mọ̀ fi irun funfun ẹ fi wa ọ̀kadà. Ẹ tètè lọ wábi tẹ́ ẹ ti máa gba ìsọ̀mẹ́ǹtì ọ̀kadà. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, ṣe rí tẹ́ ẹ dá sílẹ̀? Ọ̀nà dà tá a ṣe ní ọ̀nà dà tẹ́ ẹ ṣe ní mọ̀ fún wa ní authority láti mọ̀ sọ̀rọ̀ sí táwọn Ayọ̀ Babalọ́lá dá sílẹ̀ ní last year. Nígbà tí mo tẹnu bà àwọn Ayọ̀ Babalọ́lá, Mósè Orímọládé Ọ̀ṣọ́fà, ọ̀pọ̀ nù yóò understand tí mo ní wọ́n dá sílẹ̀ náà. Ọ̀pọ̀ nù yóò understand, ọ̀pọ̀ nù yóò understand. Wàhálà yẹn lẹ rí tó délẹ̀ ńsìn nínú ara Olúwa yìí náà ni, nínú nǹkan tẹ́ ẹ pè ní ara Olúwa nínú Bíbélì náà ni. Ẹ jẹ́ kí n wò bóyá àlejò mi ti ready, ká má bàa dènà pẹ̀lú rárá, kí wọ́n lè tètè pè wọlé. Ó ṣoríire. Ẹ jẹ́ mọ́ bá wa ṣe, ẹ jẹ́ kó mọ go viral.
Lẹ́yìn ìgbà tá a bá tún wá ṣe program nìtàn, lọ́ọ̀yà tún wá máa, lọ́ọ̀yà máa wá ẹ̀rí níwọ̀ Ṣẹ́gun.
Orúkọ mi ni Abọ́sẹ̀dé láti Ìkòròdú. So èmi ni mo fi ẹjọ́ Dérelé tó pèrè ní Àánú Yími ká lórí TikTok.
Àánú Yímika, hand of God. Àánú Yímika, hand of God, Olúṣẹ́gun.
And gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ mi, mo kí yín kú alẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó ṣẹlẹ̀ pé Àánú Yími ká pàdé mi lọ́dọ̀ ìyá àdúrà ní Kòròdú.
Kí lorúkọ ìyá àdúrà yẹn?
Mrs. Ajíbádé.
Mrs. Ajíbádé, ṣé aláṣọ funfun làwọn ni àbí CAC àbí?
Rárá, rárá, CAC náà làwọn náà, CAC làwọn náà wà.
CAC.
So so ọ̀dọ̀ mummy yẹn mo wà lọ́dọ̀, ó ti pẹ́ mo wà lọ́dọ̀ mummy yẹn. Mo pe ìgbà mo kò ní Ìlọrin ni mo wà tẹ́tẹ́lẹ̀ tí mo ń school ní Ìlọrin. So along the line, nígbà tí ó jẹ́ pé mo ní issue pẹ̀lú àwọn ọ̀rọ̀ ọkùnrin ti sú mi, so àbúrò mi ló ṣáà introduce mi sí mummy yẹn. So mo wá wá sọ́dọ̀ mummy yẹn fún counseling. Mo ti máa lọ sọ́dọ̀ mummy yẹn dáadáa tẹ̀tí pé àbí 7 months, 8 months ni àmì yìí ká náà wá wá sí iṣẹ́ ìwá sọ́dọ̀ mummy náà fún counseling. Ó ní gẹ̀ẹ́gà tó mú wá fún counseling gbà yẹn pé gẹ́ẹ̀ ní màá rántí orúkọ ẹ̀. Gẹ́ẹ̀ ló ṣàmú wá sọ́dọ̀ mummy gbà yẹn. So wọ́n sọ́dọ̀ mummy gbà yẹn wá, ó ti wọ́n lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n sọ fún mummy pé, "À, mummy, ẹ̀jọ́ ọmọ yìí yìí tó máa ń lọ́dọ̀ yìí mò ń lọ."
Ìyẹn Olúṣẹ́gun Àánúyímíká yìí, ó pàdé yín lọ́dọ̀ Ajíbádé àbí kí lẹ forúkọ wọn?
Bẹ́ẹ̀ ni.
All right.
Mrs. Ajíbádé ní Kòròdú. Wọ́n sọ fún mummy Ajíbádé wípé, "Mummy, ẹ̀jọ̀, òun like ọmọ yìí, òun fẹ́ fẹ́." Wọ́n ní wá ní pé, "À, wọ́n fẹ́ fẹ́ ọmọ lọ́dọ̀ mi?" Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní òun like, ó dẹ̀ wú òun. Wọ́n ní wàá sára ọmọ ọjọ́ sọ̀rọ̀ yẹn ti wọ́n ti sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ rántí ọdún tí ó rí yín lọ́dọ̀ ìyá yìí?
Mi ó nísìnyí tó ọmọ nǹkan tó wà lọ́wọ́ mi gan nísìnyí ti lọ 10 years.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ. Ọmọ ti wọ ọdún 10, ẹ máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. So wọ́n mọ̀ lọ pé ó ní wọ́n pẹ́ àwọn pé òun nífẹ̀ẹ́ mi. Wọ́n ní, wọ́n ní ẹ ṣáà ẹ ṣètò gbé mi wá sọ́dọ̀ yín níbí. Ọ̀rọ̀ àwọn ọkùnrin ti sú mi, pé ẹni ò yá eléyìí ìránṣẹ́ Ọlọ́run, pé wọ́n á tún ní ìbẹ̀wò Ọlọ́run wọ́pọ̀ ju ọkùnrin ti inú ayé lọ, pé òun mọ.
Ẹ jọ̀ọ́, network yín ò dá ń bẹ̀ yẹn, ẹ bá wa súnmọ́ bíi tí network yín ti dá. Meanwhile, while we are trying to do this today, ẹ máa pàdé mi ní ọ̀la, bóyá kí n ṣe ní bóyá 6 p.m. Nigerian time. Máa pe àlejò wa wọlé padà, network wọn ò dá. Bóyá 6 p.m. Nigerian time. Ó ní arákùnrin kan tí yóò wá bá wa sọ̀rọ̀. Ah, tí yóò wá bá wa sọ̀rọ̀ lórí ìgbésí ayé wọn àti bí wọ́n ṣe dọ́dọ̀ Mr. Olúalọ. Níbẹ̀ láti bẹ̀rẹ̀ ètò ẹni tẹ́ ń pè ní prophet tàbí pastor Olúalọ ọ̀la yìí ni, torí pé mo sọ nǹkan kan fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ẹ ti tẹ ìrù ọká mọ́lẹ̀, ó di dandan kí ọká kó ta yín. Lóòótọ́ mo máa ń ṣe ní aláàánú dé, mo máa ń ṣe ní aláàánú dé débi wípé tí n bá bá pásítọ̀ kan sọ̀rọ̀ pé nǹkan báyìí mọ̀ ni ó wà wájú mi nípa yín, èyí eléyìí tí mò ń bá yín sọ̀rọ̀, ó likely kò jẹ́ èní ni máa ṣe ojú àánú yẹn mọ́. Kí ni mo sọ? Àwọn Fàájà Nation ti sọ pé kí n mọ̀ mọ̀ ṣàánú wọn mọ́, pé kí n mọ̀ tú wọn láṣìírí ni.
Ó likely kò jẹ́ pé pásítọ̀ ńlá yẹn tó rí àánú yẹn gbà lẹ́nìí, ó máa jẹ́ the last one. Ó ṣeé ṣe kẹ́ni yẹn máa wò mí lẹ́nìí, ó ṣeé ṣe kán máa wò mí báyìí àti sọ̀rọ̀ ọmọ báyìí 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 tí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ láàrin yín ní ọdún báyìí báyìí báyìí, ẹ san owó ìtanràn fún torí ń tẹ́ promise ẹ̀ ní gbogbo ọdún náà lọ́ọ̀ nìyẹn. Wọ́n sì kàwọ́ sókè, mo sì dáríjì wọ́n. Ẹ lọ ṣe. Ẹ lọ ṣe, kò yé yín. Now, ó ṣeé ṣe kó jẹ́ pé èní ní irú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ ló mọ̀. Màá mọ̀ fi fọ́nrán kan ránṣẹ́ again, torí níjọ́ tí àwọn àṣẹ òní gbé mi sí orí ètò wọn wípé a fẹ́ ṣe debate, ní ìtó jẹ́ pé ká tó bẹ̀rẹ̀ debate yẹn, èmi àti Bishop Andrew pẹ̀lú bóyá bí èèyàn kan tàbí èèyàn méjì ló yẹ ká jọ wà bẹ́ẹ̀. Àṣẹ òní sọ wípé torí wípé Bishop Andrew ṣépè fún òun àtàwọn ọmọ òun lòun ò ṣe ní gbé Bishop Andrew wọlé. Ẹ sì mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló pẹ́ kó tó dájọ́. Mo ní àkásílẹ̀ kan nípa àṣẹ òní tí màá mọ̀ fi sínú fọ́nrán yẹn, the same àṣẹ òní kádẹ́m, ọ̀rọ̀ tó sọ sí ọmọ lọ́mọ tó dẹ̀ fi àdàbí sí i ní orí ètò yẹn. Mo tún wá ń bẹ̀ pé okay, on behalf of Bishop Andrew, ó dẹ̀ má bínú, ẹ bá ń gbé sókè. Ǹjẹ́ mọ̀ pé ó fárígá? Voice note yẹn ti wọlé báyìí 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 báyìí, a mọ̀ gbọ́. Ẹ mọ̀ tí ìjà, ẹ mọ̀ jà kanjú. Ṣe rí orúkọ Jésù tẹ́ ti fi bojú yìí, tẹ́ fi bojú fi mọ́ hùwà burúkú yìí? Ẹ mọ̀ tí jẹ́ sàn kankan, ẹ mọ̀ tí jẹ́ sàn kankan.
Hello.
Hello.
Hello, sir.
Mo ń gbọ́ yín, ìyá mi.
Hello. Ok, service yẹn ò dáa.
Tọ́.
Hello, ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín báyìí, ìyá mi.
Ṣé ẹ̀hẹ́n. So orúkọ gẹ̀ tó mú wá sọ́dọ̀ ìyá Ajíbádé, Sùnbọ̀ ní gẹ̀yẹ́ ń jẹ́. So bàtú sàdí pé adájọ́ sọ̀rọ̀ tán, wọ́n sọ pé wọ́n wá pè mí pé, "Ah, bọ́sẹ̀ o, délé ló pòun láìpẹ́ o, òun fẹ́ fẹ́ o, mummy mi ò lè tó tọrọ gbọ́ wàhálà ọkùnrin this time around." Àwọn ni pé eléyìí pásítọ̀ ni, ó máa níbẹ̀rẹ̀ Ọlọ́run, àlejò máa gbàdúrà papọ̀. Along the line, mo ṣàpàdà accept. So ìgbà tó wáyé, ó sọ fún mi pé òun máa ṣe wedding pẹ̀lú mi. Mo lè sọ fún mo ní sure, ó máa ṣe wedding pẹ̀lú mi. Ó wá ní on one condition pé èmi máa lóyún fún òun kí òun tó lè ṣe wedding fún èmi, nítorí òun àwọn obìnrin tó wà ń tà ń sìn, òun jẹ́ kí anybody máa tán òun. Wà ní pé tó bá yẹ pé yẹn ni, it's not an issue. So along the line, mo ṣàpàdà mo lóyún fún un. Bí mo ṣe lóyún fún un, ọ̀dọ̀ máa kan ní Kọ̀tún ló lọ, ẹ̀ pè ní Wòlíì Ìṣẹ́gun. So láti ibẹ̀, ó máa ní òun lọ sórí òkè Ẹdẹ, òun lọ sórí òkè Ìrìwò. Ọlọ́run ní kò ń bá òun pàdé ní fún oṣù kan, Ọlọ́run ní kò bá òun pàdé fún ọ̀sẹ̀ 2. Àlọ́ pé mo period yẹn mi ṣàpadà rí. Mo wá pè nígbà tí mo lóyún pé, ah, mo ti lóyún o. Láti ìgbà yẹn báyìí, òun pick call mi mọ́. Wọ́n máa lóun wà lórí òkè, òun busy. Ṣé mi mọ̀ pé pásítọ̀ lòun ni, òun wà lórí program. Asáfàyẹn fàyẹn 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 títí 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 tí.
Ìyá mi, ẹ dúró ná. Ìyá mi, ẹ dúró, ẹ má bínú. Nígbà tí Ṣẹ́gun Aṣèrè yìí ń sọ fún yín wípé ẹ gbúdọ̀ lóyún kó tó di pé ẹ ṣe wedding, ṣé ó ti di pásítọ̀ ńgbà yẹn?
Ó ti di pásítọ̀ ni.
Ẹ dúró ná.
Kò tí
Ṣé under CAC ló wà àbí ó dá dúró?
Ìgbà yẹn kò tí ì dá dúró. Ó máa ń lọ ṣe program ní bí a sì bí a kàn invite ẹ̀ sí church kan pé kó wá ṣe program ẹgẹ́ ti bẹ́yẹn. Ó máa ń lọ ṣe program.
Either orí òkè or
Ṣé ẹ mọ̀ bóyá ó lọ sí theology school kan or not?
Mi tí ẹ mi mọ̀.
Ọ̀dà, kí ni nǹkan tí ó gbé dé? Kí ni nǹkan tó wà láàrin òun àti ìyá Ajíbádé tẹ́lẹ̀ pàdé lọ́dọ̀ ẹ̀?
Ẹ̀hẹ́n, kó tó yẹ ìgbà tí ọ̀rọ̀ ṣáà ń lọ bẹ́ẹ̀, tí n bá pè é, kò ní pick call mi. Mummy náà máa pè é, kò ní pick call mummy. Later padà pick call mummy. Mummy máa sọ fún pé kó wá bọ́ sọ́dọ̀ àwọn táwọn fẹ́ rí i pé nǹkan tó wà ńlẹ̀, pé ọgbọ́n ọkùnrin lóyún fún ẹ látijọ́ ẹ̀, kò tiẹ̀ sí pé bóyá àwa tiẹ̀ wá wo ọmọ àbí wàá wo condition tọmọ wà, àbí pé bóyá kò tiẹ̀ pé èèyàn tó lóyún fẹ́ pé à, báwo ni o. So another period, bí ìyá àdúrà lọ sórí òkè nàtàwọn ọmọ wọn wà nílé, àbúrò ẹ̀ á pè ẹ́ ní oyè wọlé. Bí yẹn ṣe pè mí nìyẹn pé ẹ̀ka alẹ́ máa o, torí alẹ́ lọ́jọ́ yẹn nígbà tó pè mí, ẹ̀ka alẹ́ sàpá ni mo bá sọ̀rọ̀ o. Ó lóun àbúrò lérè lé ni, oyè wọlé lórúkọ òun. Òkè inú mi tiẹ̀ lò pé mo tún rí èèyàn kan láti side ọ̀dọ̀ ẹ̀ láti bá mi sọ̀rọ̀. Ó wá ní òun gbọ́ pé wọ́n sọ fún òun pé èmi lóyún fẹ́ gbọ́n tàwọn, pé ṣé mi mọ̀ pé ó ti níyàwó sílé ni, pé èmi máa jẹ́yàwó ẹlẹ́ẹ̀kẹfà bẹ́lẹ̀ karùn-ún rẹ̀ pé Ipe ẹ̀gbọ́n àwọn tí mo mọ̀ pé lórí burúkú lẹ̀gbọ́n àwọn.
Ah!
Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó yí bọ̀bọ̀ yẹn sọ fún mi nígbà yẹn, bíi pé mo kéèyàn lọ bínú kó nígbà yẹn. Mo sáà pé mummy lórí mi nígbà yẹn, mo pè é àdúrà, mo pè wọ́n lórókè pé nǹkan báyìí kan báyìí, àbúrò ẹ̀ kan pè mí o, ó lóun òye wọlé. Àwọn ọ̀rọ̀ tó sọ fún mi, mo sọ fún mummy. Mummy wa ni pé kí n má ronú o, mo mọ̀ pé mo wà ní oyún, pé kí n má jẹ́ kí anybody ti ọ̀rọ̀ tí ò dá sí mi lára, pé kí n wéèvì ẹ̀ dànù. Ìyẹn ṣáà lọ. So títí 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 tí 9 months fi pé, mi ò rí délé tí bá pé kò ní pick call mi. Ó wá ku some days láti bímọ, mummy ṣáà ń pè é, ó pick call mummy. Pàtó wá bímọ, wá ní pé kémi gbọ́mọ wá sọ́dọ̀ ní Òṣogbo. So ọjọ́ kejì némi ni mo gbé ọmọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi gangan. Mo ti ẹ̀ determine láti lọ ní ọ̀kínní àpò ẹ̀gbọ́n mi yẹn ní Bísí. Mo wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, mo dúró pẹ̀lú mi sí, mo wá trace òun lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ìyá mi. Nínú voice note tẹ send sí mi, ẹ ní wípé ó sọ nǹkan kan fún ìyá àdó Ajíbádé yẹn wípé òun fi ṣe punishment fún wọn ni. Ẹ jọ̀ọ́, bá mi yànnà náà ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Mo bọ́rọ̀ bọ̀ bẹ́ẹ̀.
Ok.
So ìgbà tí mo wá dé Òṣogbo, ó sọ fún mi kí n tó kù ní Èkó, ní Kòròdú, pé tí n bá dọ́dọ̀ òun o, ọ̀dọ̀ ìyá agbẹ̀bí kan ló wà ní orí òkè Ẹdẹ, pé so ìyá lè bá mi take care ọmọ tí n bá tiẹ̀ gbọ́mọ wá òkè. Mo ní kò sí wàhálà. Ìyá dáná ni pé kò sí wàhálà pàtó ti ní pé ọ̀rọ̀ ìyá agbẹ̀bí ni pé ẹni á lè mọ bọ́ ṣe máa ń tọ́jú ọmọ ìkókó. Nígbà tí màá dọ́dọ̀ ẹ̀, daddy, ọ̀dọ̀ ìyàwó ẹ̀ ni mo ti gbà.
Ẹ́.
Ẹ náà mọ obìnrin kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀dọ̀ ìyàwó ẹ̀ gẹ̀yẹ́ sára nìkan mi mórúkọ ẹ̀ gẹ̀yẹ́ sára báyìí, ó pupa díẹ̀ báyìí. Ọ̀dọ̀ ìyàwó ẹ̀ mo ti bá nínú yàrá kan pẹ̀lú ọmọbìnrin kan lọ́wọ́.
Ibẹ̀dẹ̀ ló ní kẹ́ ti wá bá òun.
Ẹ tó ń sọ fún mi pé orí òkè èdè ló wà ní pé ọ̀dọ̀ agbẹ̀bí kan tó máa bá mi tọ́jú ọmọ. Mo wá dé, mo wá sọ pé ṣé orí òkè lélẹ̀? Ó ní ẹni tó ti manage lélẹ̀ kìnìkan kìnìkan sáà bẹ̀rẹ̀ sí ka story. Pàtó sáà yá, nígbà tí mo wà lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, máa kan ara wọn pastors wọn ni, ó wá kí, ó wá rí mi tí mo gbé baby dání. Máa yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn pé ṣé ẹ bímọ ni? Ó ní rárá o, òun ò bímọ, pé ara wọn tó ń pray fún tó bímọ olúwagbọ́mọ kí òun. Ìbínú ọ̀rọ̀ yẹn ló mú mi kúrò ní ọ̀dọ̀, ló mú mi bínú kúrò lọ́dọ̀ ẹ̀ ní lọ́sọ̀gbọ́n gbà yẹn tó fi lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi padà. Ọ̀sán kò orúkọ ni mo bínú kúrò, mo gbé báàgì mi kú pẹ̀lú ọmọ lọ́wọ́. Mo ṣàṣì wá kúrò níbẹ̀, mo padà sí Ìkòròdú. Ìgbà tó wáyá, tó bá tó mọ́mí bá pè é, ó dà kó wà mọ́mí Nàìjíríà máa ń sọ̀rọ̀ jù. Tí máa tó bá pè, kò ní pick call tèmi. Mo ṣáà tọ́jú ọmọ tèmi lọ, mo tọ́jú ọmọ lọ. Later later, gbà tó wá yá, wọ́n á sọ fún Michael, ọ̀yẹn ọ̀rẹ́ ẹ̀. Michael yẹn wà ní Kòròdú, ṣọ́ọ̀ṣì ìyá àgbà náà ni Michael ń lọ, wípé kò sí kó tó fẹ́ fọmọ ṣe, òun fún ìyá àdúrà àti Bọ́sẹ̀ ní ọmọ kan máa tọ́ ọmọ lọ. Ọ ṣáà òun mọ̀ pé nígbà tí bọ́bọ́ yẹn trace wá sí ìwé ń bẹ̀yẹn lọ́dún ní ọdún ẹ̀, bọ̀bọ́ yẹn gbogbo ọ̀rọ̀ tó ń lọ sọ tí yẹn ti ọ̀rọ̀ sílẹ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ, gbogbo pèpè tó sẹ́ fún ìyá àdúrà, gbogbo èpè tó sẹ́ fún ra láì ṣe mi, gbogbo ẹ̀ bọ̀bọ́ yẹn ló record.
Ọ̀bẹ wa wá sí Ìkòròdú padà, ọ̀bẹ wa kò mọ́ mi jókòó. Pàtó gbọ́dọ̀ délé ilé ẹ̀ bó ṣe rí lélẹ̀. Pàtó ń sọ̀rọ̀ bọ́sẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń gbé bọ́sẹ̀ ṣépè, ó ń gbé mọ́mì ṣépè, ó lóun ò fọ́mọ o, ó yàgbà tó bá dàgbà gan, ó tẹ̀ máa mọ òun, òun fún bọ́sẹ̀ lọ́mọ, òun fún ìyá àdúrà lọ́mọ. Ah, mo ké, mo ṣe ẹ̀ka tí mò ń sá fún mo padà tó wá torí bọ̀ yìí. Ó ṣàyà àgbà tó ṣàyí tí ọ̀rọ̀ sáà di pé ó ń lágbára lọ, ó ń lágbára lọ. Ó wá lọ́jọ́ kan tí ọ̀rọ̀ yẹn náà padà parí ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣàtàn, wọ́n tàn wá sí Ìkòròdú pé kó bá wọn ṣe program, kó bá wọn ṣe program lọ́yìn ọjọ́ kan. Bọ̀gbà tó wá yẹn, ọ̀dọ̀ Michael tó record voice yìí, ọ̀dọ̀ ẹ̀ ló dé sí, kò ní sọ́dọ̀ mi gbà yẹn fún like a month tó lò fún program, the first program. Ó ṣe program yẹn tán, owó tó gbà fún program tó pè fún one kọ́bọ̀ kò fún mi, ó lọ. Ẹ wo léwu ti dìú ẹ, àwọn tó ń jẹ lówó gbé lọ sílé ọba.
Ṣé ọ̀dọ̀ ìyá àdúrà yẹn náà ló ti ṣe program?
Bẹ́ẹ̀ ni, chọ́ọ̀chì wọn. So ó lọ, ó sábà bí excuse yẹn lóríṣiríṣiríṣiríṣi fún mọ́mì. Ó tún wá padà yá, ó tún wá invite fún program ẹlẹ́ẹ̀kejì. Ó tún wá ẹlẹ́ẹ̀kejì yẹn ló wá wá sọ́dọ̀ mi, ló wá sùn lọ́dọ̀ mi. Mo ṣàdáná fún, mo tọ́jú ẹ̀. Aṣọ ẹ̀dẹ́ tí aṣọ ẹni mò ń fọ̀ lọ́wọ́ lálẹ́ ọjọ́ kan tó ń pe eléyìí tí ẹni tó ń gbéra wọn káàkiri yìí. Mo wá gbọ́, ó wá ó ń pè é, ó dà pé ìyẹn fún ní message pé àwọn pásítọ̀ kan wọ́n wá sílé, wọ́n wá kì pé ó wá ní à tọ́jú wọn lẹ́yìn fún wọn tí kinní kan fún wọn ìgbọ́dọ̀ ní padà ní pé kí ó tọ́jú wọn o. Wọn ní ò ti gbọ́. Ọmọ mi wọ́n ń ṣeré nínú compound ẹ̀ lọ́sà.
À ń gbọ́ yín.
Ok, ọmọ yẹn wọ́n ń ṣeré, wọ́n ń pariwo, ó wá ń ẹ mọ̀ pé kílódé wọn bèèrè lọ́yẹ̀ pé ṣọmọ yín ló ń ké yẹn? Ó ní rárá o, kò ń ṣọmọ òun o. Ó ní ilé ibi tó fi òun sí tóun ti ṣe tó ń sùn fún program pé àwọn ọmọ bẹ̀ ló ń pariwo. Wọ́n á sọ fún pé pàtó wá kọ̀ ọ̀tọ̀ mọ́ ní ìwọ́n dì náà ọmọ tí wọ́n bí pé kò ń ṣe ọmọ títí ẹ, pé àwọn ọmọ tó ń gbénu lébi tí wọ́n tó ń fi wọ́n sí ló ń pariwo. Mo ní ẹ̀jẹ̀ ìwọ́n dì náà yẹn. Ó sábà pa lọ́jọ́ yẹn. Ó wá ní ẹ kò rí bẹ́ẹ̀, pásítọ̀ kan òun ló ń trace òun tó ń béèrè ibi tó ń wà. Òun sọ pé kìnnìkan, no matter how, pásítọ̀ kankan tó ń béèrè anything lọ́wọ́ ẹ̀ tó lè sọ fún pásítọ̀ pé ọmọ tó ń sọ̀rọ̀ yìí o, èmi ni mo bí. Aṣáfàrọ̀ yẹn gbà yẹn, ó gba owó, ó tún lọ, ó tún mẹ́wàá náírà. Àti gbogbo period gbà yẹn tó ń pè yẹn, gẹ̀yẹn wà nínú oyún gbà yẹn, about to deliver ní gẹ̀yẹn wà. So ó ṣà lọ bó ṣe lọ. Àgbà tó tún wá lọ yẹn, mo tún wá ń pè pé òun máa wá lọ́la, mo wá lọ́túnla. Ó wá bọ́ sásìkò COVID. Ẹ kò sọ mọ́tò lọ́wọ́ tóun, kódà òun ò tí ì jẹun báyìí, wọ́n máa rówó mọ́tò yá, òun á lè fi wá ẹ̀wọ̀n ṣe pé kìnìún kan kìnìún. Mo ṣàpàdà tó máa lọ bá yá owó. Mo lọ yá owó fún pé kó lè wá. Mo yá owó fún, ó ní kódà kó jẹ́ owó èlé ni òun máa san padà. Mo yá owó fún daddy, mo fi ọ̀nà tó má parọ́ mọ́, ó kù mí, ó kọ náà. Gbogbo àwọn tó bá dẹ̀ lọ pé bẹ́ẹ̀ mò ń parọ́ ni, tí àwọn náà bá bí ọmọ obìnrin, wọn á kọ́ olú ọmọ tí wọn náà kọ́ olú ẹ̀ẹ́dẹ́rẹ́lẹ́ àkà níyàwó, àkà lọ́kọ. Mo wá wá owó yẹn, mo yá owó yẹn, mo yá, mo sẹ̀lẹ̀ fún dérelé.
Ìyá mi, ẹ máa sọ̀rọ̀ lọ.
Owó tó ní tẹ́tì lórí daddy, ní ilé gba owó yẹn lọ́wọ́ mi.
Èló lowó náà?
₦45,000.
Ah.
Mo bá yá ní ọdún náà lọ́hùn tó ní tẹ́tì lórí délé. Ọ̀rọ̀ máa ń pẹ́ ọ̀la, màá wá lọ́la, màá wá lọ́tùnla. Ẹ program kan ni àwọn ṣe kó lórókè sí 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 ní títí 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 tí mo padà wá gbọ́ pé ìyàwó ẹ̀ sì bímọ.
Ah.
Bẹ́ẹ̀ ni, ìyẹn mo sáà ń bára bara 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 yẹn káàkiri tí mo lọ, tí mo rí iṣẹ́, tí mo fi ń tọ́ ọmọ, tí mo fi ń ṣe gbogbo ẹ̀. Èké tọ́mọ jẹ́ tọ́mọ mu daddy kò mọ́ di bí mo ṣe sọ ayé sọ̀rọ̀ yìí. School tọ́mọ lọ kò mọ́. Tí bá pè báyìí, ọkọ wa ní a nítorí mọ̀ pé pásítọ̀ lòun ní ṣé ojú bàkan lèmi fi ń wò ó, òun ti yàtọ̀ ń sìn, òun ti yàtọ̀ ń sìn. Ìgbà míì kò ní gbé ọ̀rọ̀ kó gbé sí di speaker. Ọdún àbá sọ fún mi pé kí n bá disturb òun o, tó lóun láìkí bí mi ṣe ń disturb òun, èmi disturb peace òun. Gbàtọ́ ara ń da wọn period kan, ó fi nọ́mbà mi sí blacklist, kò tiẹ̀ ní lọ, kò ní lọ. Ó wá ní period kan kó tó di pé bóyá kò wá mọ́ sọ́dọ̀ mi nígbà kan. Ó wá sọ́dọ̀ àwọn àbúrò mi ní Kòròdú. Ó lọ introduce program kan sí wọn. Ó ní kí àbúrò mi kó organize àwọn èèyàn kan pọ̀ pé wọ́n máa dá ₦2,000 owó fọ́ọ̀mù.
Ìyẹn bá pé ó lọ pé gọ́ọ̀mẹ̀ntì kan fẹ́ fún wọn lówó kan pé ọmọ máa san díẹ̀ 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 díẹ̀. Ìyẹn náà sì lọ organize àwọn èèyàn jọ nìyẹn. Ó wá sọ́dọ̀ wọn, ó fún wọn láwọn ìwé oríṣiríṣiríṣiríṣiríṣi pé kan fill náà fill ẹ̀. Gbogbo wọn ló gbawó lọ́wọ́ wọn o, daddy. Níbi tó máa ń sọ̀rọ̀ ọ̀sìn di síyìn, àwọn yẹn wọn tójú kan iye owó kò dá padà fún wọn. Àwọn yẹn ń gbé ṣépèlè sí ni. Tó bá ní pé mo parọ́, ìyẹn dára sí mi ẹ̀bá síbi ìyẹn tí ìwà sórí òkè ní.
Ṣe é rí nípa títí ọ̀rọ̀ olówó dé yẹn, any of the victims tẹ́ ẹ bá mọ̀ tí wọ́n dẹ̀ ní ẹ̀rí owó tí wọ́n send sí àti details owó tán send sí, ọ̀tọ̀ ní case yẹn. Ẹ jẹ́ ká mọ̀ bá títí yín bọ̀, because ó ní kankan tẹ́ ẹ sọ nínú voice note yẹn wípé ó ní wípé bóyá torí wípé òun máa ń wá bá ìyá àdúrà yẹn ṣe program nígbà tí ìyá àdúrà fẹ́ ṣe anniversary or something like that.
Ó ṣàyà tí ayáfẹ́ máa ń fàbọ̀ tí kò pick call mi nínú ní oṣù keje, kẹfà, keje òní incident ọmọ mi ṣẹlẹ̀. Ọmọ yẹn sick tó serious gan. Malaria lèmi tiẹ̀ pé torí ó ní nọ́ọ̀sì kan tí mo máa tó máa ń treat ẹ̀, so ìyẹn ti treat ẹ̀. Tó bá dẹ̀ ti sick bẹ́ẹ̀ yẹn, the highest kìíní ẹ̀, 5 days ó máa ti máa ṣeré. 5 days lọ, kò ṣeré. Oṣù kìíní lọ, kò ṣeré, kàn worse sí ni. Second month, ó kàn worse, ó kàn ń gbóná, tó ń gbẹ, tó ń funfun. Bí nọ́ọ̀sì ṣe ní pé kí n lọ sí lab, pé kí n lọ ṣe blood test fún yẹn, kí n lọ ṣe blood test àti typhoid and malaria, pé kí n lọ ṣe fún ní lab. Ìgbà tí wọ́n ṣe tán, gbogbo ìwé mi lọ́wọ́, mi ò tí ẹ̀ mọ̀ gbogbo kọ́mọ́ tó ṣe kọ́ kí níyẹn mi tiẹ̀ mọ̀, kò yé nítorí mo kì í ṣe nurse. Bí wọ́n ẹ̀ ṣe wá pè mí pé ó mi dára sí mi, kí náà pé tí mo ti kó ní lab, mo ní kò yẹ ẹ̀sìn pé mo ti kó ní lab. Ó wá ní kí náà kọ sínú ìwé tó wà lọ́wọ́ mi. Wọ́n á tètè ẹ̀ fún pé kíní kan PCV, kíní kan FP18. Wọ́n á ní kí n má sọ̀rọ̀ mọ́, kí n dákẹ́, pé òun máa bá mi lé sìn. Kí n tó délé, wọ́n máa gbọ́kàdà délé, wọ́n máa ní kí n mú ọwọ́ mi wá, wípé tó bá yẹ pé níbi hospital ni mo ti lọ ṣe test, ó ní ọmọ admit ní straight, mo jẹ́ pé ọmọ yẹn kò ní hospital, pé peter lè ní pé jọ̀mọ́ yìí tí ó ti lóòjù ní 18%. Ha, daddy, ọ̀tá mi yà wèrè. Wọ́n ní ha, wọ́n wá ní kí n lọ pé wọ́n bá owó. Mo ti gbé mi lọ sí hospital kan tí òun náà nọ́ọ̀sì ni, ó ní tó ti ṣiṣẹ́. Wọn náà ọ̀rẹ́ kan tó yẹ pé àwọn yẹn, àwọn náà gbùgbọ̀ tí wọ́n ní wẹ́ẹ̀, torí pé òun náà jẹ́ staff wọn ní fẹ́ gbowó púpọ̀ lọ́wọ́ ẹ̀. Òun ló ṣáà help mi lọ. Gbogbo owó tó l'account mo withdraw ẹ̀. Àgbà tó ti ń rẹ ọmọ yẹn ni mo ti ń pè délé pé kí ni ṣàlàyé fún pé ọmọ yìí o, ó rẹ ọmọ yìí, kó lè gbọ́ sétí and help tó wọ́n kọ́ balẹ̀ rẹ̀ dà lórí sickness ọmọ yìí, kó render ẹ̀, torí báyìí mo tiẹ̀ mo wà cashless, kò sówó kankan lọ́wọ́ mi. Ní ilé òpin kíkọ́ kódà tí máa jí 1 o'clock lóru, máa pè é. Tí máa jí 2 o'clock, máa pè é. Tí lè máa fi mọ́ ni tí máa jókòó lẹ́ẹ̀bá, máa pè ó dẹ̀ máa ní kò ní pick ẹ̀. Owó àdọ́jọ́ kan wà kan wá kí mi pé à dára sí mi, kò kí n ṣe báyìí, báwo ni sickness wá pọ̀ tó ń bá ẹ̀ṣẹ̀ wá kí mi, ó sùn mọ́jú. Mo wá lo ní láti lo phone number woman yẹn pé délé lóru. Mo ṣe pick ẹ̀ nìyẹn. Hello, hello, ọ máa declare pé ẹ nípa Jésù Kristi, ẹni mọ̀ ń sọ̀rọ̀, bó sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Mo ṣe ń pè láti jọ yẹn, pick call, kí ló ṣẹlẹ̀? Ara ọmọ òyà, mo message, mi ò rí reply. Mo kọ̀, no response. Ara ọmọ yìí ò yá o, àmúdẹ̀ ṣe ń ṣe. Mo tọ́ fi test fún sìn, wọ́n ní pé ẹ̀jẹ̀ ti lójú, pé ó máa gba ẹ̀jẹ̀, ó dẹ̀ máa treat typhoid fún. Oníkẹ́ bá ní sọ pé ó sẹ́gbẹ́ mi ní pé òun sùn ni, òun lòún wà, má ní stop òun, má ní stop òun, tó bá ti di 8 o'clock láàárọ̀ la kí n pé ń padà. Nìyẹn sà, nǹkan ti kọ́. Mo yẹ di 8 o'clock báyìí, mo pè é, kò pick call. Tí n bá pè é, ó máa cut ẹ̀. Tí n bá pè é, ó máa cut ẹ̀. Ó ṣáà bẹ̀rẹ̀ sí cut call o, kò pick call. Tó máa pick call báyìí, ó lè mi disturb òun ló sọ fún mi. Ṣé èmi fojú àná wo òun ni? Ṣé èmi rò pé olóṣì lòun ni? Ṣé má disturb òun mọ́ o? Àtúnṣe àyàtúnṣe àgbẹ̀ lọ fún àwọn ó mà kan wà nínú ilé wa, àbúrò landlord wa ni, ara àwọn followers ẹ̀ lórí TikTok ni. Ó mà yẹn ní o máa ń gbọ́ èrè owó ẹ̀ everyday. Ó mà wá máa ní pé kí n fún un nọ́mbà rẹ̀ tí mò ń pè, kóun tiẹ̀ try ẹ̀ wò bóyá ó máa pick lọ́dọ̀ òun. Mo ṣe fún woman yẹn ní nọ́mbà, bó ṣe add ẹ̀ sí WhatsApp báyìí, wá rí picture ẹ̀. Ó ní, "Ah, ọ̀run pásítọ̀ tí òun follow ní orí Facebook lélẹ́yìí, ṣé òun ní bàbá dára sí mi?" Mo ní òun ní o. Ó ní, "Ah, kí ló wá dé tí mò yìí ṣe báyìí tó gbọ́ mọ kalẹ̀, kò tọ́jú ọmọ, kò tọ́jú ìyàwó, ó lè ṣe program ní everyday?" Ní ẹ ṣáà ti rí ẹ kàn wọ́n kọ́ bá mi pè náà. Ibi mímọ̀ ẹ ṣe mú fóònù náà nígbà tó mi iPhone mi ti bàjẹ́, mo ṣe bẹ̀rẹ̀ sí kámẹ́rà, mo ṣe fídíò dára sí mi tó sùn sí pé Kóun lè send fídíò ẹ̀ sí mọ́nà pé bóyá àbúfẹ́ parọ́ gbowó lọ́wọ́ ẹ̀. Èyí ṣàṣe ó ṣe fídíò ẹ̀ sí, ó send ẹ̀ sí. Kó tó rí irú fídíò yẹn, dájú ó pẹ́. Níta lè tàgbà tó padà wá pick call woman yẹn, woman yẹn wá ní màá sọ fún un pé ara ọmọ yìí ò yá, ó dẹ̀ nídìí urgent attention sí pé a nídìí owó. Ó ní òun máa pè padà sí, òun máa pè padà sí. Àtúnṣe àyà tó kọ̀ọ̀kan náà ó àtúnpadà kọ́ àwọn nọ́ọ̀sì ní nọ́mbà àtàwọn àbúrò gbogbo àwọn ẹ̀gbọ́n street nọ́mbà ẹ̀ káàkiri tí kò pọ̀ lórí fóònù ẹ̀. Ó wá láti máa sọ fún nọ́ọ̀sì pé òun ti send owó sí mi láti àárọ̀. Wọ́n á ní èmi nínú òrùn bẹ́ẹ̀ ni mò ń fòlò di POS mi ní ẹjọ́ ẹ ṣé orí mi ò pé ní ẹ̀yin náà ẹ̀wọ́ balance mi ní ilé 00 ló wà ń bẹ́ẹ̀. Ó dẹ̀ ló ti send owó láti àárọ̀ pé mi ò pé mo parọ́ mọ́ òun ni. Ó padà wá send owó yẹn ní around 10 o'clock lálẹ́, ₦20,000. Ok, mo ṣáà gbọ́wọ́ yẹn. Àwọn wà kan nígbà tó yẹ pé ó máa ń gbàjọ, mo gba lóun lọ́wọ́ ẹ̀, máa san padà ní 1,000 ní everyday. Mo gbà lọ́wọ́ ẹ̀ náà, mo jẹ papọ̀ mọ́wọ́ yẹn kó sáà máa bá mi treat ọmọ lọ. Gbà tó bá yá tí ok, mọ́mí dára sí mi tí mo kó trace lọ sórí òkè yìí ní yẹn ṣe pè mí nìyẹn pé mọ́mí dára sí mi pé kí gbé ọmọ yẹn sìn, pé òun mọ tó ti ṣe program kan nínú Ìkọ̀tún lọ́wọ́ ní ọjọ́ yẹn gangan, wọ́n ṣe program kan ní Ìkọ̀tún lọ́wọ́lọ́wọ́, pé kí lọ gbọ́ ọmọ yẹn ká mọ́ bẹ́ẹ̀, kí lọ fi disgrace ẹ̀ ń bẹ̀. Wọ́n wá ní tí bá gbọ́ ọmọ lọ, tí kankan bá ṣẹlẹ̀ sọmọ lójú ọ̀nà, kí ni kí n sọ? Pé ẹni sùúrù náà, kí kọ́kọ́ save life ọmọ yìí náà. Mo mọ̀ pé jọ́kànjọ́kàn ojú àtúrà rí ìyẹn àti ẹ̀. Wọ́n máa sáà bínú pé òun bá mi sọ̀rọ̀ pé mi ò gbọ́ ọmọ, ẹ má bínú. Pàtó sàyà tí àbúrò àwọn treat ọmọ tán, balance owó, mo wá sọ fún pé a jẹ hospital ní ₦55,000 o, ó ló máa san lọ́jọ́ kejì. Ó wá pè mí padà ní ọjọ́ kẹta pé ṣé mi mọ̀ pé ìyà ìyá ìgbọ́n lèmi ń jẹ? Wá ní lọ́nà wo? Wá ní mummy yìí pé òun ló bá mummy yìí ọgbà ṣe raise fund ní church fáwọn lọ́wọ́ àwọn èèyàn, táwọn èèyàn bá wọn raise owó jáde tán, tó bá wọn fi kan church wọn, tó bá wọn fi build church wọn. Wọ́n wá fẹ́ ṣe àjọ̀dún, ọ̀nà lọ pé pásítọ̀ mi ó ṣe èmi mọ̀ pé ìyá mummy yẹn ni èmi ń jẹ. Wọ́n ní à bẹ̀rù Ọlọ́run o, báwo ni tèmi ṣe papọ̀ mọ́ tí ìyá àdúrà? Ṣé mo wà lára àwọn ìgbìmọ̀ orí pẹpẹ ni? Kí ló kàn mí? Mi ò ṣakọrin, mi ò ṣe pásítọ̀, ọmọ ara ọmọ ìjọ ni mo wà. Kí ni tèmi pẹ̀lú pé ó ń ṣe nǹkan, ó ṣe meeting lórí pẹpẹ tí màá máa bèrè pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Kò sí kan tó kàn mí. Kò wá sọ fún mi pé mi jẹ ìyà ìyá àdúrà ni èmi ń jẹ. Mo wá ń sọ fún mi, mo ní kó bẹ̀rù Ọlọ́run o, kó bẹ̀rù Ọlọ́run gidigidi. Wọ́n kà ní ẹ má worry, má worry, owó ti wà ń sìn, owó ti wà ń sìn. Ẹ òun á pè mí padà later, wọ́n á pè mí padà, òun drive ń sìn, òun lọ síbì kan, ṣèbí ẹ̀ máa jẹ́ ìdọ́kùn ojú táríkà wo òun ni àti rò ó pé kóun ò lè dìde mọ́ láyé. Òun ti dìde sí i o, everybody máa ní stop yìí ò mọ́ òun pé ẹ tí wá tó bá ti yá nǹkan ẹ kí ni owó balance owó hospital yẹn, òun máa send ẹ̀ sí mi. Mo wá ní ẹ̀yà nìkan kọ́, mo ní school tọmọ ń lọ, mo fẹ́ change school ọmọ torí ó máa ti ó máa mọ́ mi dára sí mi tí mo kó trace lọ sórí òkè yìí, ó máa yẹ pẹ̀pà trace mi. Ọ̀dọ̀ ẹ̀ ọmọ yẹn ti lọ sí school, ó jẹ́ woman yẹn lówó dì sí mo sì máa yẹn sọ̀rọ̀ yìí. Mo lè fún nọ́mbà woman yẹn ká pè kẹ́kẹ́ bírí lọ́wọ́ ẹ̀. Woman yẹn tí wọ́n á relocate síbòmí, ibi tó relocate sí yẹn ó jìnnà, mi ò lè withstand the distance yẹn. Mo ṣe wá change school fún ọmọ pé kó wà nítòsí bí tí màá ti máa lè ra mu ní time to time. Wọ́n á ní ẹ kẹ́mi lọ bèrè iye owó school. Wọ́n á ní pé mo ti gbọ́. Mo bẹ̀rẹ̀ ẹ kí ni bill school, mo pè é, kò pick call títí dì sí tàbí kò pick call, kò pick call. Wọ́n sọ ara tó mọ̀ wọ́n pè yẹn, wọ́n sọ fún mi pé tìbí kí ni bá jẹ́ mo send ẹ̀ sí yín lórí WhatsApp pé ẹ òun ò like bí mi ṣe ń disturb òun o, òun ò like bí mi ṣe ń disturb òun. Ẹ òun ti reach ń sìn, òun ti reach ń sìn, pé gbogbo promise tí òun promise mi yẹn, òun máa fulfill ẹ̀ láti gbà yẹn títí dì sí. Daddy, kò fulfill ẹ̀ títí dì sí.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sọ̀rọ̀ yín tán.
Ó máa ń dún ọpọ́ tó ọpọ́ lọ sórí òkè nígbà yẹn, ó máa ń kọrin ìyàwó evangelist nígbà yẹn. Onímọ̀ pé nípa church pé ọ̀dọ̀ ọlọ́mọ mi ti lọ sí school. Ó máa yẹn ó tẹ̀lé lọ sí orí òkè, ó lọ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan. Gbà tí woman yẹn lọ, woman yẹn sọ fún mi ògbà tó dé ló sì sọ̀rọ̀ explain fún mi, torí mo lè fún yín nọ́mbà woman yẹn sì kẹ́ pè sí live ó sọ̀rọ̀. So woman yẹn ní ọ̀rẹ́ òun tó ń mú lọ sọ́dún sí orí òkè délé bá sùn ní ọ́fíìsì.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ṣé
Gbogbo ẹni gbogbo pé mo ti wáyé náà, ó bọ́ sí gbogbo náà máa gbọ́ kan tí mo sọ, àtàwọn tó ń jẹ́ ẹ̀mẹ̀wá ẹ̀ ká máa gbọ́ kan tí mo sọ.
Pásítọ̀ pápápá.
Gbogbo ẹni tó máa gbé mò ń parọ́ tó máa ní ọmọ lọ́kùnrin lóbìnrin, irú rere ní ọmọ lọ́kùnrin lóbìnrin, ọmọ akawú ẹ̀.
Pásítọ̀ pápápá
Bẹ́ẹ̀ ni mo sọ, àdàmú tí bá parọ́ mọ́lẹ́lẹ́ nìkan ló kù o, tí bá parọ́ mọ́lẹ́lẹ́ nìkan ló kù, ó kù ló kọ́ náà, ó kù ló kọ́ náà.
Ṣé woman yẹn ló sọ? Ṣé ẹni tí Dérelé bá sùn nínú ọ́fíìsì ẹ̀ ló sọ fún woman yẹn tí woman yẹn fi sọ fún yín?
Ṣèbí ọ̀rọ̀ sọ fún torí ọ̀rẹ́ àwọn méjì ọjọ́ lọ sórí òkè ni. Ṣèbí ọ̀rọ̀ nílé ní pé kankan sọ̀rọ̀ ẹ ní òkú òrùn ṣe padà gba ọba woman yẹn. Ẹ jọ dání, ṣé ìyàwó tí ndé ilé fẹ́, kí lórúkọ ẹgbẹ́ táyà lókè ìdàgbé, kí lórúkọ ilé tó máa ń fẹyín kẹ̀kẹ́ ló ní orí social media yìí? Ṣé ọmọ tó mí fún kò tọ́jú ẹ̀? Ṣé òun náà jẹ́ ká tó wù ú?
Ẹ jọ̀ọ́ ìyá mi, ẹ dúró ná, ẹ dúró ná. Ẹni tá ẹ̀ ń sọ yìí, ṣé tẹ bá add wọn sórí WhatsApp call yìí nsìn, ṣé wọ́n lè bá wa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí?
Ẹ kí n try wọn wò.
Ẹ try wo, ẹ wò bóyá ẹ lè add wọn sórí call yìí.
Ok.
Dérelé Olúṣẹ́gun Àánú Yìmíká. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o, torí wípé tí Fàájà Nation bá ń sọ̀rọ̀, ẹ ní wípé wọ́n fẹ́ mú ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀. Mélòó nù yín gan ló confirm bóyá ẹni tẹ́ ẹ pè ní ìránṣẹ́ Ọlọ́run yìí, bóyá ó tiẹ̀ kúrò lẹ́ rárá tàbó kúrò nù sàárè? Torí nù sàárè ló yẹ ọ̀pọ̀ nù wọn, inú sàárè lìmíì wà nù wọn. Àwọn tẹ́ ẹ náà wà lókè yìí, kí ni mo sọ? Àwọn tẹ́ ẹ náà wà lókè yìí, inú sàárè, inú ilẹ̀ náà wà. Elédùmarè á fún wa ṣe, torí ó ti di dandan báyìí, ilé ẹjọ́ máa ní pé wọ́n á kàn pa fún. Hello.
Hello, mi dára sí mi. Hello. Hello. Hello.
Bóyá network.
Hello. Ah. Not connected.
Ẹ já mọ̀ bí tó bọ̀, èmi á gba nọ́mbà wọn.
Not connected ló ń lọ.
Kò wà connected. Èmi á mọ bí mo ṣe máa gba nọ́mbà wọn láti bá wọn sọ̀rọ̀. Kí ni díẹ̀ tí Fàájà Nation fi ń pariwo báyìí? Èkíní, kí gbogbo àwọn tí wọ́n wà nígbèkùnrú Dérelé báyìí, kí wọ́n lè ní voice láti sọ̀rọ̀.
Daddy.
Ẹ̀ẹ̀kejì.
Ẹ jọ̀ọ́ sọ.
Ok, ẹ fẹ́ sọ kankan?
Mo fẹ́ sọ̀rọ̀ kankan.
Ok.
Ìjọba pé láti gbà tó ti rẹ ọmọ yẹn títí dìsín, kò béèrè pé báwo ni àlàáfíà ọmọ yẹn títí dìsín. Tó bá jẹ́ pé ìkankan ṣe ọ̀tá ọmọ yẹn níjà, tó máa dìde. Ó máa dìde, ó máa claim pé mo pa mo ṣọ̀tá ọmọ oníjàmbá ẹni tó yọjú láti jọ yìí.
Ọmọdé ti pé ọdún 10 báyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, daddy, ṣèbí àti mo send picture ẹ̀ sí yín ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo rí fọ́tò ẹ̀.
Ìfún gan, daddy, ẹ̀yẹ kìí sẹ́yìn nọ́mbà àbúrò mi tó mọ̀ wà lọ́dún ẹ̀, torí ìsinmi ò sí ní kòlòdú lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wà ní àjà tí mo ṣe lọ́wọ́, tí mo ṣe iṣẹ́ ọmọdọ̀ ni mo ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ mo sì máa yín sọ̀rọ̀ yìí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Pé kí lè tọ́ ọmọ yẹn. Mi Mo sọ pé mo sọ pé tí ọ̀gá mi gan gbọ́, mo sọ sọ̀rọ̀ gan nulẹ̀ yìí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Daddy, kò béèrè pé kí lọmọ ń jẹ, kí lọmọ mu. Àbúrò mi tó mọ̀ wà lọ́dún ẹ̀, daddy, ẹ kí fún yín nọ́mbà ìkẹ́ pé ẹgbọ́n náà sí láìfù kó sọ̀rọ̀. Oúnjẹ àárọ̀ bá tọ̀sán mu ó dà pé alẹ́ ìjàmbá náà pè mí pé àwọn pé wọn ò jẹun sọ̀rọ̀ yín níjẹta. Mo sáré tó sáré kàbàkàbàkàbàkàbà èké tó wà lálákàtì, mo tẹ̀tẹ̀ ní mo tẹ̀tẹ̀ tó fọ́ọ̀rọ̀ rẹ̀ sí wọn pé èké tó wá tún ká òun náà wà ń bẹ̀ yẹn, ó ní fine àtìyàwó àtàwọn ọmọ.
Ẹ jọ̀ọ́, ṣé ẹni tí ẹ tún sọ yìí, ṣé nìyẹn wà lórí WhatsApp? Tẹ bá lè add wọn lórí WhatsApp mẹ́ẹ̀ẹ́ kan bá wa sọ̀rọ̀.
Ẹ̀yẹ kì í try ẹ̀.
Ẹ try ẹ̀. Olúṣẹ́gun
Ó ń parọ́ ni.
Àánú yí mi ká.
Ẹ̀fẹ́ sì ni wá. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Gbogbo ẹ̀yin ọlọ́mọge tó wà ní CAC tí ẹ̀ ní Ìfẹ́ kọ̀kọ̀ pẹ̀lú àwọn pásítọ̀ tí wọ́n raise bí ìgbà tó yẹ pé wọ́n raise ẹran.
Túndé. Hello. Hello.
Àwọn onípè dídó dídó alánà dídó.
Hello. Ọ̀rọ̀ Túndé.
Network, ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé, mò ń bọ̀.
Hello.
Ẹ jẹ́ kí woman yìí parí, èmi ní pásọ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀, King David, mò ń bọ̀ sà, mò ń bọ̀ sà. Adéọlá ṣẹ̀ wá ń bẹ̀? Adéọlá Olúwaṣèyí Sunday ṣẹ̀ wá ń bẹ̀?
Hello, Túndé.
Ẹ má worry, èmi á gba nọ́mbà àwọn tẹ́ ẹ sọ, èmi á bá wọn sọ̀rọ̀.
Ok, ó better.
Adéọlá Olúwaṣèyí Sunday ṣẹ̀ wá ń bẹ̀?
Wọ́n máa sọ ọ̀rọ̀ àṣẹlẹ́nu ní pé wọ́n parọ́ ni, bóyá ó ti fún mi lówó tí mo fi ń sọ̀rọ̀ jáde láti bàjẹ́ ni.
Ṣé báwọn kan, ṣé báwọn olórí burúkú kan, ṣé bá ṣe òní sọ ó lé mi ń fún àwọn èèyàn lówó láti wá blackmail àwọn.
Ó lè ní pé bóyá ti fún mi lówó pé kí máa bá gbé kí n borúkọ ẹ̀jẹ̀ àbí kí n kí ṣàránṣẹ́ wálẹ̀. Láì padà tí mo sọ̀rọ̀ yà, Bọ́sẹ̀ lórúkọ mi tí mò ń jẹ́, Bọ́sẹ̀ lórúkọ mi, Abọ́sẹ̀dé olórúkọ mi. Ẹ̀tọ́ tó dé pé mi mo sọ pé èmi ni mo fẹ́ Jésù ní orí Fàájà Nation.
Ẹ mọ̀ worry, ẹ ní sùúrù, ìyá mi Adéyínká aláṣọ àdúrà, ẹ sáré bá ń gbóhùn sókè, 2 minutes.
Ah, ó ní agbára gidi gan o, ó lágbára. There's one thing about this particular guy, but guy lèmi máa pè é. Àwọn tó wọ́n ń pè wọ́n ní bàbá wọn nú Olúwa ni pé tó bá kí àwọn àgbákò àdúrà yìí, àwọn àgbákò àdúrà yìí, tó bá kì í mọ́lẹ̀ báyìí, ẹ rò pé àwọn ní gbákejì Ọlọ́run ni, níbi tí wọ́n look innocent dé.
Hello.
Bẹ́ẹ̀ ládùúgbò gbogbo ọ̀rọ̀ táyé àwọn èèyàn tí obìnrin yìí sọ láti 10 years ago, àwọn kan jẹ́ ìwà ń bíbà yìí. Ẹ wo àwọn èèyàn ẹ̀ wà ń bíbà yìí kan lálẹ́ yìí o. Wọ́n pọ̀ gidi, ah, wọ́n pọ̀ gidi gan. Ó rí ní ìdá wọn síta. Òun fúnra rẹ̀ gan wò wá.
Wọ́n bá wa ń lé lálẹ́.
Òun fúnra rẹ̀ gan ó ń wò.
Wọ́n lọ́rọ̀.
Àwọn CAC, àwọn ẹ̀ kí ló ń pè é, àwọn CAC, ẹ wo, èmi ò mọ̀ nǹkan tèmi lè sọ fún àwọn CAC wọn o. Wọ́n jẹ́ mọ orúkọ CAC tó ń jẹ́ bàjẹ́. Àní nǹkan tó máa ń dùn mí nínú ọ̀rọ̀ yìí ni pé orúkọ Jésù tí wọ́n ń tà, tí wọ́n ń bàjẹ́ yìí, Jésù yẹn gan ó kù sùúrù.
Ó kù sùúrù.
Tí Jésù yẹn gan ẹ yóò ti mú ayé àwọn
Sùúrù yẹn pọ̀.
Tí ò ti ba ayé wọn jẹ́. Ìsì máa dá dúró sí ẹ̀kọ́, èrò pọ̀ lálẹ́ yìí.
Èrò pọ̀, ká ṣe pápápá. Ah, bàbá mi Victor David ṣe wà ń bẹ̀?
Hello sir, CAC kan wà ní Yaba. Yes sir, bẹ́ẹ̀ ni mo wà bẹ̀ sir.
À ń gbọ́ yín.
Ṣé ẹ rí, kò sí bí network ṣe fẹ́ ṣe máa sọ ilé. CAC kan wà ní Yaba. CAC kan wà ní Yaba, CAC yẹn tóbi. Bọ̀ mo lè dárúkọ, mo ti gbàgbé orúkọ ẹ, mo mọ orúkọ tí wọ́n tó kọ́ CAC yẹn báyà ni wọ́n pè. Rádaràdá náà nìyẹn náà ṣe. Ẹni tó dálẹ̀ kò lè dá orúkọ ẹ̀.
Ẹ dárúkọ ẹ jọ, kí lẹni yẹn ṣe?
Àánú Òjò náà pé Àánú Òjò, Àánú Òjò. Ìfàtí owó mi kan tó ń gbé lọ, ọlọ́ọ̀kan ni màá jẹ́ni tó máa ga ni. Time yẹn, sound engineer ni mo lọ bá ṣiṣẹ́ dẹ̀. Owó tí tó kúrò lápára mi tí mo ná síbẹ̀ it's 400,000 plus. Ìgbà tí bàbá yìí máa fún mi lówó, ₦70,000 ló fún mi. Kọ́ tó fún mi 70,000 yẹn, ó yẹ mẹ́rin náà fún mi lówó yẹn. Ó wá mú ọ̀rọ̀ yẹn, ó wá mú owó yẹn, kàkà kó tán, ó wá gbé gba ẹ̀yìn àwọn ọmọ ìjọ náà, wá ń sọ owó yẹn bíi 10,000, bíi 5,000, bíi 3,000. Torí kí ni? Èèyàn lè súnmọ́. Torí kí ni? Mò ń lo àwọn ọlọ́pàá, àwọn escort láti rìn. Bàbá Ẹ̀sìkáyà gan máa wá preach bẹ́ẹ̀. Bí mo ṣe dárúkọ church, àwọn tó mọ̀ wọ́n máa wò mí Nàìjíríà báyìí. Mo lè ṣí kárẹ́ náírà mi kọ́, because all those things, ohun ara àwọn nǹkan tó fà á tí mi ò fi lọ church mọ́dé nínú. I don't believe on any pastor again. No pastor in this world.
Ẹ̀rọ sàmì gbọ́.
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ forúkọ Jésù ọtẹ bá dé forúkọ Jésù náà máa pariwo ó lè.
Network yìí.
Kí pásítọ̀ máa sọ pé kí òun tó máa dá owó nínú chọ́ọ̀chì, kí ni Bíbélì sọ pé kọ́ ṣe fún opó pẹ̀lú owó tẹ́ bá gbà nínú chọ́ọ̀chì? Ìbọn ní kò fi Èyí lẹ́ máa gba owó, máa gbòòrò tẹ́ máa gbà.
Miss Money.
Àwọn gbogbo pásọ̀ tẹ̀ wọ yẹn, ó lè ní gbogbo from A to Z. Mi ò lọ ẹnìkan kúrò. They are armed robbers.
Àtàwọn ọmọ aláìní
Àwọn tó ń gbèbọn lórí títì, wọ́n better ju àwọn pásọ̀ yẹn lọ. Wọ́n better ju àwọn pásọ̀ yẹn lọ. Àwọn tó ń gbèbọn, all those robbers on main road, I respect them more than those pastors in the church. Robber tí wọn, Bíbélì náà fi jalè. Ẹ tí ẹlòmíì bá wá àwọn tó bá fẹ́ fi lẹ̀ wá mt ẹ̀.
Yes, ṣẹ́ni ẹ ti gbé ni.
Church kan wà lóṣòdì, mi kàn nílé ìdálò.
Mo ṣe try not connect.
Tí bá lọ dá.
Ok, ẹ má worry, tá a bá ti parí ètò, máa gba àwọn nọ́mbà yẹn.
If not so, all those people are criminals, sir. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, those people are criminals. Wọ́n strong ju armed robber lọ. If there is a way they can flush them out sef, they should do it.
Faja Nation.
Ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, Faja Nation, lórí eléyìí, ẹ jọ̀ọ́, máa need the help yín tá a máa mobilize lọ́ọ̀yà wa.
Mo ready.
Bàbá ìgbúdọ̀ tiẹ̀ kọ́kọ́ lọ, wọ́n á kọ́kọ́ ní kó lọ ṣe DNA, wọ́n á force ẹ̀ kó lọ ṣe DNA test. Bẹ́ẹ̀ ni.
Better.
Wọ́n á lọ ṣe DNA test. Tó bá ti wá ṣe DNA test, á gbé lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ ló máa yanjú ẹ̀. A máa need the help ní ẹjọ́, nítorí ọlọ́ẹ̀yìn èèyàn. Mo Samuel ṣe wà ń bẹ̀.
Tẹ bá fẹ́ kí n assist.
Yes, sir.
Assist that area.
Kò sí wàhálà.
Á dìde.
Ẹ ṣe.
Mo lè gbé mọ́tò lẹ̀ ká mobilize lọ bẹ̀.
All right, ẹ ṣe.
Màá fún màá transport ẹ̀ should be free.
Kò sí wàhálà, ẹ ṣé bàbá mi. Àjọ máa ṣiṣẹ́ ẹ̀ láṣeyè náà ni. Enough is enough, enough. Gbogbo àwọn tí wọ́n ti kó sínú ìgbèkùn tí wọ́n lè sọ̀rọ̀, gbogbo àwọn tẹ́ ẹ ti sanwó má sọ̀rọ̀ fún gan, wọ́n á pọ̀ owó yẹn, wọ́n á pọ̀ ọ̀rọ̀ yẹn jáde. Bẹ́ẹ̀ ni. Mo Samuel, mo rí yín, mo ráyè, ẹ bá ń gbóhùn sókè.
Ẹ kálẹ́.
Ẹ mọ̀ kálẹ̀.
Everybody. Honestly, I'm overwhelmed. This is very disheartening. Honestly, it's so sad. It's so sad for people that people look up to come and ṣerú nǹkan báyìí. Ẹ wo àwọn kíní játijàti, look at them, very dirty people. Mi tiẹ̀ mọ obìnrin tó tiẹ̀ ń súnmọ́ àwọn eléyìí gan-an. Please, women, we should do better. Please, kí ni gbogbo rádaràda yìí? Ó pe ra ẹ̀ ní man of God, oníyàwó mẹ́fà. Ó ń bímọ káàkiri. Ah, Ọlọ́run gbọ́, kò tiẹ̀ lè jẹ́ rèrè ní ibi eléyìí. Ṣé kò lè da church ẹ̀ máa lọ da church ẹ̀ yẹn rú ni? Tẹ bá ní bọ̀bọ̀ yìí tó máa ń gbàdúrà lórí Facebook báyìí, Man of God àbí kí ló
Bẹ́ẹ̀ni. Facebook àti TikTok, bẹ́ẹ̀ ni.
Àwọn àgbákò àdúrà wà lẹ́nu, àwọn àgbákò àdúrà.
Bó ṣe máa ń gbàdúrà nìyẹn. Àṣé ó níyàwó mẹ́fà, ó ń donate kìíní káàkiri yẹ́ tó ń pẹ̀rẹ̀ ní pásítọ̀.
Àbàmì àdúrà ló máa ń gbà. Ó bá yàn sùn lóṣòdì. Bí wúmà yìí ṣe dárúkọ, èmi ò kàn mọ́ wúmà yìí kan tó bá yàn sùn lóṣòdì. Ó máa wá ṣe program lóṣòdì, àwọn àbàmì àdúrà wà lẹ́nu ẹ̀. Tó bá dẹ̀ ń gbà àdúrà, á dàbí pé
Àwọn ọmọ kéékèèké làwọn boys ní now. These boys are boys now. They are boys.
Ẹ máa ẹyin.
Wọ́n sọ̀rọ̀ àwọn di general overseer, wọ́n sọ̀rọ̀ àdìdá, wọ́n sọ̀rọ̀ àwọn di daddy church. Ẹ́ wọ́n sọ̀rọ̀ àwọn di daddy church, àwọn ọmọ kéékèèké. Wọ́n ẹ̀ ń fi religion ẹ fi ń tan àwọn èèyàn jẹ. Can you just imagine? Àwọn olórí burúkú kan dẹ̀ wà nínú comment section yìí, wọ́n sọ̀sọ̀kúsọ. Àwọn tó yẹ pé wọn orí wọn ò tiẹ̀ pé wọ́n wá sí bíbá, wọ́n dá wọn síta. Wọ́n ayé wọn ti bàjẹ́ báyìí. Like, ẹ má ti ṣe any pastor tí kíni má ti ṣí mọ́ lórí kọ́ńtù àṣírí ẹ̀ ní. Irú nonsense wo nìyẹn?
Mo ti ṣàánú wọn tó.
Ó sọ kíní ẹ̀, àwọn alóyin lẹ́kùn, wọn sọ̀rọ̀ àwọn di public ló ń donate ọmọ káàkiri. Ẹ máa fi Jésù ẹ máa fi
Full instrument of
Jésù yẹn ló máa pa wọ́n. Jésù yẹn ó máa pa wọ́n. Irun àti Jésù yẹn ó ti wà báyìí. Because if there is Jesus lóòótọ́ lóòótọ́, they shouldn't be doing things like this now. How can Jesus be looking at them? Tó bẹ̀rẹ̀ sí ní denigrate àwọn èèyàn, tó bẹ̀rẹ̀ sí ní treat àwọn èèyàn, tó ń maltreat àwọn èèyàn báyìí. And unfortunately, women ló wà ní receiving end. Káwọn obìnrin náà jókòó sílé wọn, kọ́ yé tẹ̀lé pásítọ̀ kiri mọ́. Kí ló dé tẹ̀ ń bá pásítọ̀ sùn káàkiri? Ẹ̀yin náà gbèjì yín sílẹ̀ náà, gbèjì yín kúrò náà. Kẹ̀kẹ́ obìnrin làwa náà náà. Sọ kí lẹ̀ ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ yín náà?
Ẹni yìí tiẹ̀ sọ wípé wọ́n fẹ́ fẹ́ àwọn ni. Sister Bọ́sẹ̀ sọ wípé wọ́n propose sáwọn ní láìmọ̀ pé ó lóun fẹ́ fi punish ìyá yẹn.
Ẹ̀yin obìnrin, please do better. Ẹ̀yin, where is your dignity? Where is your honour as a woman? Ẹ máa lọ sọ́dọ̀ pásítọ̀, pásítọ̀ máa gún yín mórí pẹpẹ. Pásítọ̀ máa bá yín sùn nínú church. Pásítọ̀ fún yín. I mean, it's so sad. Pásítọ̀ fún yín, á fún yín ní address pé kẹ́ wá bá wọn níbi kan, ẹ fẹ́ gbàdúrà special prayer. Ẹ débẹ̀ rí hotel ni, ẹ ṣì pàpà wọnú, ẹ wọnú ibẹ̀ tí pásítọ̀, àwọn pásítọ̀ òṣì, àwọn wòlíì bá dì.
Kí ni gbogbo nonsense yìí now? Even if this Jesus is real, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, do you think anybody will believe in him? Can you do this? Ṣé èèyàn lè jẹ́ ìyàwó? Èmi àmì ò promote ìṣẹ̀ṣe o, but ní Yorùbá land, ṣé wọ́n lè jẹ́ ìyàwó kíní kó máa ṣe ṣekúṣe kiri báyìí? Ṣé wọ́n lè bá yàn sùn lójúbọ Ògún? Débi pé kẹ́nìkan ìwà ìwà gbé yẹ obìnrin kan ìgbé lọ sórí pẹpẹ ní kó gbé candle dání, ẹ máa bá sùn. Ah, ẹ wá Ṣẹ́rí bọ̀ wá ní yé mi káyà máa fi jófin ni.
Àwọn babaláwo ni wọn ò ní lè bá a.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbà tó má bẹ̀rẹ̀ sí ní lọ sẹ́wọ̀n, táwọn pásítọ̀ sì bá lọ sẹ́wọ̀n, wọn ò ní dákẹ́, àwa kò lè nígbà á máa fà á já ni. Ẹjọ́ ẹjọ́ dúró pẹ̀lú community. I'm very annoyed. I'm very very.
A máa fàájà, a máa fàájà ni. There is no going back.
Honestly.
Ẹ ṣe.